Dídè pa is not pé kò kà. For you to see a charm that there is padlock does not mean you should be exposed. It means you should be locked somewhere. So the video does not align with the explanation of K-Crown. Pé eléyìí o, èyí tó jẹ́ Ibrahim yẹn o, ó máa tackle number one. So what we saw in the video does not align with your explanation. And we care less. Ó bá gbé ṣìgìdì wá, ó bá gbé gbogbo ẹ̀ wá, we care less. All these things, you can't go to the court of law and present all these videos. It does not matter. Ẹ bá ṣògùn síra yín, ogun ò má wá, àgbọ̀ pa ogun ò mú àwa. And all those stupid nonsense that tẹ bá ró Mohbad, it will affect Liam. What's the connection? Kò sí connection kankan bẹ́ẹ̀. Ṣọ́ ṣẹ̀ṣẹ̀ ń rókù ni òkú tó bímọ? Ṣọ́ ṣẹ̀ṣẹ̀ ń ro ni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń rókù tó bímọ ni? Yorùbá yìí náà ilé Yorùbá náà ni gbogbo wa ti láti dàgbà. Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń rókù tó bímọ ni? It will not affect the children. Ẹ má parọ́. It will not. Ẹ má fi nǹkan máa kẹ́wọ́. Ríró òkú is just for the ẹ̀yẹ́ pé ẹlẹ́dàá òkú yẹn jáde. Ẹ wò, kí ló pa ẹ́ o? Ẹni tó pa mẹ́rì ṣọ́fẹ́ sọ pé Liam ló pa ni? But you're only using that on social media. So K-Crown even saying that even goes against everything he just explained. So that's why I'm like, guys, fine, he brought out this way. We should talk about it, but don't get yourself diverted. It doesn't really. Ah, ẹ wò, kò bá ka gbogbo wa nínú platform yìí, ah, bá wà nù list yẹn, it doesn't do any, it won't do anything to me. It won't do anything to Sister Temi. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń bẹ̀rù, ẹ lè má bẹ̀rù. Èmi àti Sister Temi, a máa fi mẹ̀kọ́ ni. A máa ẹ wò, a máa tún fi catch cruise ni. In fact, a máa tún sọ pé ẹjọ ẹ a nídìí ògèdè tí babaláwo yẹn pa ká fi ṣe ringtone ká máa gbọ́ láràárọ̀.
But Mr. Lágbájá, Lágbájá, má bínú, Lágbájá, má bínú.
So,
If you say that he brought this jazz in order to implicate Bukky Jesse, to me gan, ó fi ra fame fún Bukky Jesse ni o. Àwọn ará ìjọsí gan, wọn máa sa Bukky Jesse, kódà máa send owó sí o, pé she went that far. So to me, mi rò bóyá.
Ọmọ máa send owó ṣe wípé kíni, pé kó ṣoògùn dáadáa rí.
I'm telling you, àwọn ọmọ jòsí yẹn, àní wọ́n tún support bàbá ní comment section kékan pé ṣebí it's for justice.
Pé kó ṣoògùn dáadáa.
Ah, mi rò bóyá àwọn tí ọ̀dà ìpẹ́ ìmọ̀ people yẹn ṣá. Wọ́n kódà gan máa ní kí Bukky Jesse send account number yìí.
Màmá Fatọ́ gbé wá lọ́jọ́ kìíní, kí ló dá?
Ah.
Eléyìí tó gbé wá ń sìn, kí ló dá látọjọ́ yìí? It has not brought them any success. In fact, it is not backfiring, because the case now, if it goes to, if it's, if any case, if the submission they have right now at the coroner inquest heads to the court, there are only two suspects, two sure suspects, Prime Boy and the nurse. Two sure ones. Àmì tí sọ̀rọ̀ spending o, mi tí sọ̀rọ̀ Naira Marley àti kíní kan, àwọn èèyàn wọ́n sì lè máa ṣe go come, go come, go come, but two sure ones, Prime Boy àti nurse. So ogun tó ń sà, show your Prime Boy ni. Ṣèbó orúkọ ẹ̀gán wà ní list, show your Prime Boy ni. So Prime Boy now is even at a losing end, seeing his name in such a place with a voice note saying that òun máa máa kà kiri, òun máa sọ pé ìwọ ló ṣe, èmi mo ṣe, ìwọ ló ṣe, èmi mo ṣe. So he now will now go against baba himself pé why would you do such a thing? So àwọn èèyàn tó wà ní kinní yẹn, àwọn èèyàn tó wà ní ọ̀dọ̀ bàbá yẹn, if they think now, they will know that even the activities of Bukky Jesse is going against what they are also preaching on their platform, just to let Prime Boy go free.
Èmi ṣáà ń dúró de, mò ń dúró de comeback Prime Boy.
Stability.
Ah, but to be honest, Prime Boy máa bínú gan o. Hey.
Mò ń dúró de comeback.
Mi tiẹ̀ ní kíní mo bá send video yẹn sí Prime Boy.
Yeah, I'm actually waiting. I'm actually waiting for his next show.
Ah, I'm waiting.
I'm waiting for his next show.
O. I'm waiting. I'll go and follow him.
Pé so ẹ̀yin lẹ kó bá mi tí mo fi lọ ń demonstrate lẹ́gbẹ̀ẹ́ jeep. Wọ́n ní so ẹ̀yin lẹ kó bá mi tí mo ti lọ ń ṣì sọ. Ẹ̀hẹ́n. So ibi tẹ́mi kàn fi sọ yìí pé tó bá sọ pé ọ̀sà ògùn, that's the only place tógùn yẹn ti down. Any other place na lie, kò dún lẹ́ni wíyẹ.
Because ibi tó ti yẹ kó dáhùn náà nìyẹn, kò síbòmí. Ibi.
In fact, demonstration jeep yẹn ló kọ́kọ́ wá sí mi lọ́kàn.
Ogun
Ó ṣàlọ́ ó lọ ń highlight glass àti jeep yẹn.
Ogun
Because freedom, the way people yẹn ṣe move is not ordinary. The way people boy ṣe ń ṣe is not ordinary.
Freedom. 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 Tó bá tẹ̀ fẹ́ ṣoògùn, tó bá fẹ́ ṣoògùn, kò ń ṣe oògùn kíkà ló yẹ kó ṣe. Oògùn kíkà kọ́ ló yẹ kó ṣe, oògùn àkóbá àdábá ló yẹ kó ṣe.
Ah, kí ni mí nìyẹn lágbájá, ibo lẹ́tún gbé wa lọ báyìí?
Ah, ah. Ah, ah, ẹ gbọ́ Yorùbá náà, kò ń ṣe pé kéèyàn kà ìṣe èèyàn máa kà sí nǹkan tí òun ò mọ̀ ni.
No.
Èèyàn
Ok, pé kí èèyàn parọ́ mọ́ rẹ̀ àbí kílẹ̀ mí?
Ẹ àkóbá pé òun ló máa, ó máa fẹnu kọ, ó máa fẹnu kóbá rẹ̀, ó máa kóbá rẹ̀.
Okay.
So kò ń ṣe oògùn kíkà ló yẹ kó ṣe, oògùn àkóbá àdábá ló yẹ kó ṣe sí.
Ẹ bí wọ́n believe pé Ọmọ́wùnmí wà guilty ni.
Ah.
Kò ń ṣe pé bóyá wọ́n believe, that's their thought. Ìyẹn náà ni Josi ẹ ní Múyìwá ṣe máa ń pariwo, "Ọmọ́wùnmí, come out and tell the world."
Come out and confess.
Ó pè kó wá kà ní.
And confess. Ó ga o. Hey, gbogbo babaláwo táwọn pípọ̀ yìí lò ọkàn ń gbá wọn ni. Ṣé babaláwo tún máa ń ṣe yahoo ni?
But seriously, benevolence, benevolence. But seriously speaking, mo gbọ́ lọ mi ká lọ o, but ó yẹ àwọn oògùn tó ń ṣe, babaláwo kò lè kọ́ lọ bá.
Yes o.
Ó láwọn àáfàá kan, wọ́n á sà sí àwọn àjọ̀nà, àjọ̀nà máa kó wọnú èèyàn, ẹni ẹ máa sọ̀rọ̀, ẹ wá record. Kò ń ṣe babaláwo lè kọ́ lọ bá. Ó láwọn àáfàá kan tó wọ́n gbóná gan, wọ́n gbóná gan. Tó bá dẹ̀ ní short plug, mo ní short plug lọ́wọ́, mo ní lọ́wọ́. Tẹ bá ní láti kó bá wùn mí, á ní short plug lọ́wọ́. Ah, àwọn ò ní charge yín lọ títí o.
Lágbájá, abeg give me one of those àáfà.
Lágbájá, ọmọ gbé audio yìí, ọmọ náà ilẹ̀ ṣe jáàmù fún mi.
Clever vision.
Nǹkan tí mo fẹ́ fi àáfà ṣe kọ́kọ́ lè bá mi
Láti ṣe kí ni?
Ọmọ sọ pé ilẹ̀ ló jẹ́ ilẹ̀ wá àfáà fún mi.
kọ́kọ́ kó wọnú dáwà Kí dáwà máa pariwo, "I love you freedom, I love you freedom, I love you freedom."
Lórí ayé wo lè bá freedom sake? Àwọn ṣògùn lówó kọ́ gba contract ẹ̀yìn ọkùnrin lẹ́ ṣe.
Ìyẹn máa ti wá pọ̀ jù. Ìyẹn máa ti wá pọ̀ jù.
No, bí mo ṣe fẹ́ nìyẹn. Bene, is it not my choose? Ah, ah, are you going to choose for me again?
You understand o, ẹ̀ dẹ̀ mọ̀ pé men are not loyal o.
Ẹ torí ẹ̀ náà ni mo ṣe fẹ́ ru padlock yẹn.
Ẹ̀yin ló máa sú. Gbàtọ́ bá kátó yín sókè, kátó yín sókè every 20, every 2 hours.
Ah, wọ́n gbóúnjẹ tí
Ẹ̀yin gan ni máa sọ pé kọ́
Àwọn babaláwo.
mo mọ̀ jẹ dé.
change ẹ̀.
Oúnjẹ tí mo mọ̀ jẹ gangan nìyẹn. Ah, don't play.
Kí ni ó máa sú yín? Kí ni oúnjẹ wo lẹ mọ̀?
Kò ní sú mi, kò ní rẹ̀ mí, àsè ló máa ń give up.
Èmi tiẹ̀ fẹ́ wò nǹkan tó àwọn kìíní láti ògúnfe, nǹkan tó máa sọ sọ́rọ̀ yìí. Nǹkan tó máa sọ sọ́rọ̀ yìí.
Ah, Adérónkẹ́, you want to go and learn babaláwo work?
Hey, Josie.
Ó ti late nsìn.
Ah, Josie tó sọ pé pásítọ̀ lòun, ó tún àṣé ó tún lọ sọ́dọ̀ babaláwo, ó gbẹnu tán o.
Ah, àṣé awo gan ni Mohbad, abájọ tó lóun òun light awore tó ń wó oúnjẹ fẹ́ gbẹ́.
Múyìwá.
Nítorí ṣé ṣé Mohbad ò máa wó oúnjẹ fáwọn eléyìí báyìí?
Oh my goodness.
Àáfàá jẹ, babaláwo jẹ, wòlíì èké jẹ.
Ó lágbára, ó lágbára, mi ì rí eléyìí rí o.
Èyí táwọn lọ́ọ̀yà gan ńlá nú ẹ̀, alálá ńláńlá, tiktokers ńlá, ah, obìnrin ńlá, ọkùnrin ńlá.
Because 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 freedom, ẹ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. That money they paid Shitu, it was just a waste of money. Ọlọ́run gbọ́.
I'm telling you, it was in fact needless.
It was just a waste of money. Ọlọ́run, Ọlọ́run gbọ́. So it's just a waste of money. Shitu kọ́, I mean, mọ̀bí àmà yẹn wẹ ọṣẹ ni. It was just like, because he didn't even do much, because there was already a lawyer from Lagos State already. Any question you wanted to ask is something that you can actually approach the DPP or their office if you have tangible evidence. You don't even need to get Shitu. Ọlọ́run, mi ò nǹkan tí Shitu ṣe tó wà special, nothing. It's all we know from the beginning. That was just the same thing. Shitu is just trying to say, okay, oh, a fight happened, a nurse came. Gbogbo ẹ̀ ló wà ní police report. So kí ni nǹkan tó special tí Shitu ṣe? Nothing. Nothing.
People like Aries, eh? They should go out be Bọ́n ṣe máa ń mọ̀ nínú Bible in those days, Aries should go out, put ashes on her head, tear her clothes.
On her Song of lamentation.
Yes, Aries should come out. In fact, she should go live, tear her clothes, pour ashes on her head. Kó sọ pé à òun ṣorí burúkú, òun ṣòfò, òun ṣòfò owó, òun ṣòfò àkókò, òun ṣòfò emotions, òun ṣòfò even brain òun. Because why am I particular about Aries? So far, o mi tí ẹ fẹ́, I don't want to know who she's fronting for. Ìwọ ló come out publicly láti ní 3 million ẹ wọgbó. So you spend 3 million on something that is non-existent. You spent 3 million on something that never happened. Ogun ìdílé ń ja Aries. Ọlọ́run kò lè ṣojú lásán. Bóyá a rí nǹkan tó yẹ kó ṣe fáwọn ẹbí ẹ̀ tí wọ́n àbóyá yẹ àbí nǹkan kan tán ní wàá máa ṣàṣedànù, wàá máa ṣòfò dànù. Because how else do you define àṣedànù if not Aries putting 3 million on something that never happened? Yes, it's her money or whoever's money, I don't care. But when next tẹ bá ń ṣe exam tán bá bí yín pé how do you define àṣedànù, ẹ lo Aries as a case study.
Àní ìgbà tí Kékeré sọ pé Prime Boy àti nurse lọ máa lọ sí trial, Aries bá comment sí abẹ́ section pé, "Shit man, shit man, oh shit." Ẹ o, wàhálà wà o, Aries.
Àbí shit man.
Ṣebí kan táwa ti ń sọ láti bẹ̀rẹ̀ lélẹ̀ pé Prime Boy àti nurse lọ máa fojú balẹ̀ ẹjọ́. We've been saying it from the get go. We never change our stand here. And ẹ̀yin lẹ ti Prime Boy débi tó wà yẹn, ẹ̀yin lẹ ti débẹ̀, because medical negligence máa ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ṣe you understand? But you guys keep digging, you keep digging, and now the government will be forced to get a scapegoat. There will be a fall guy, I'm telling you. Prime Boy ò ní lọ, because normally though it's something that the family, they would have settled amongst themselves. Mistake ìṣẹ̀lẹ̀ ní, except by bí nọ́ọ̀sì yẹn ṣe out of malice, ṣe get? But ẹ̀yin lẹ sọ pé because you want to nail Ọmọ́wùnmí, and in the process now Prime Boy will go for it. He will go for it because he actually was the one that caused that injury, which led to calling the nurse.
In fact, Ẹ jọ̀ọ́, wọ́n ní Papariano, Dupsy Federal, are you available to gbé wa débẹ̀ on Papariano?
Àwọn ló ti Prime Boy dẹ́wọ̀n o. Àwọn ló ti Prime Boy dẹ́wọ̀n, to be honest. Àwọn ló ti Prime Boy dẹ́wọ̀n.
Prime Boy ló ti ara ẹ̀ dẹ́wọ̀n, aṣọ́gùn ló ń ṣiṣẹ́ lára ẹ̀, because ó bọ́ta lóòótọ́, ó dẹ̀ wá turn against Ọmọ́wùnmí, ó bẹ̀rẹ̀ sí ní attack ẹ̀ for no reason. Because truly, ẹ jẹ́ ká wò ó lóòótọ́. I remember I was saying this a lot earlier then. Ipe Prime Boy, níbo ni Ọmọ́wùnmí ti come against you, come for you or come at you?
Nowhere, nowhere, nowhere.
Nowhere, nowhere. Àmọ́ ìwà inú tòun gan fúnra rẹ̀ náà, òun ni ò lè jẹ́ kára ẹ̀ lélẹ̀ ló ṣe bọ́ta tó bẹ̀rẹ̀ sí ní attack, tó ń fight against Ọmọ́wùnmí, because lóòótọ́ lóòótọ́ ó ní nǹkan nínú ẹ̀ tí ò dáa. So Josie fúnra rẹ̀ ti accept, ó ti accept gbogbo kìíní bó ṣe lọ. Ó ti ní God gives, God takes. Ó ti lọ sin ọmọ ẹ̀. Even gbà tán dẹ̀ wú ọmọ, ah, okay o, nǹkan báyìí ló ṣẹlẹ̀ lóòótọ́ o, but no, because of malice àti prejudice tó ní against Ọmọ́wùnmí, tíyẹn ò gbé, ó ti wò pé bọ́mọ òun ṣe kú kóun take over. Tó bá jẹ́ ṣíbí ọbẹ̀ lòun fẹ́ fún Ọmọ́wùnmí, kó mú ṣíbí ọbẹ̀ lé lọ́wọ́ kó máa lọ. Ó wá rí i pé kò work bẹ́ẹ̀ yẹn ló gbé wa dé gbogbo ibi tá a dé yìí, because káná ti kẹ́rù lé Jòsí lọ́wọ́ tó ti mú ṣíbí ọbẹ̀ fún Wùnmí, tóun mú gbogbo àwọn jeans àti belt àti gbogbo nǹkan tó kù Mohbad, we would never have been here.
Otherwise, ìgbà tán ṣe interview, ẹ rántí wọ́n ṣe interview, wọ́n béèrè lọ́wọ́ Josie pé à wọ́n ní wọ́n gun lọ́rùn. Ó ní no. At that time, he was still correcting erroneous impression. But moment ìyẹn ni mo ṣe tún support Kudi nígbà tó ní eyín ló wá da justice for of Mohbad. No, ìgbà yẹn we had justice for Mohbad. Ìgbà táwọn eyín dé, tí African TV dé, tán introduce monetary value into all of this, nọmba sọ di justice of Mohbad. Ibi tó ti di justice of Mohbad nìyẹn. So ìgbà tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní fi owó lọ Jòsí, tó ti ń rí pówó wà ń bẹ̀, you can see that he was no longer about correcting any false impression, because tó bá dẹ̀ ṣe gbé wá ń sìn ló kàn ń jẹ́ bọ́n ṣe ń gbé wá ló ń la. He never came out to correct. And tó bá rú anybody lójú, we can go back to that video tó ń bí we heard that he was stabbed, he had an injury to the neck àbí nǹkan kan. Ó ní no, it's not the neck, it was the hand, small injury on the hand. Tó bá jẹ́ pé bí Jòsí ṣe ṣe nígbà yẹn ló continue ni, we would never have been here, we won't be here. But tó bá jẹ́ pé bó ṣe ṣe nìyẹn, gbogbo àwọn tó ń make owó yìí ò ní make ẹ̀, gbogbo àwọn tó dẹ̀ lose owó yìí ò ní lose ẹ̀. Tán bá ní àtorí ìkànṣe kan ní Ọlọ́run tọ̀, ṣé ká sọ pé ara ẹ̀ lélẹ̀? Because there must have been a reason why God allowed all of this to happen. But above all ṣá, may God's name alone be glorified in every situation. Orúkọ Ọlọ́run nìkan ni kó di gbígbéga.
Freedom, ẹ ti gbàgbé ìgbà tí Ìyábọ̀ sọ pé ó nígbà tí wọ́n bẹ̀rẹ̀ justice for Mohbad yìí, ó wá di pé tí Jòsí bá fẹ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ ń pa ilẹ̀, ọ̀rọ̀ ń pa property.
I remember now.
Yeah, that is it about justice àbí ilẹ̀, that she was not getting confused. She said it on Daddy Freeze pé ah, every time wọ́n ní pé ilẹ̀ ọ̀rẹ́ kìíní kan document, wọ́n pé ah.
Wọ́n wà ní kẹgbẹ́ àwọn wá sókè pé Prime Boy ti wà ń ta.
Ẹ má bínú o.
Ah, ó dà bẹ́ẹ̀.
Ẹ ó yẹ jẹ́ agbọ́ Prime Boy, òun fẹ́ sáré sàn kankan. Fẹ́rí ti Prime Boy yẹn, oògùn kan ló ṣiṣẹ́ fún, owó ló jẹ́ kí Prime Boy kó yí against Ọmọ́wùnmí. It's all about money. It's all about
And is fighting for justice. Now, Ada Universe also, in my opinion, are also doing their own bit in order to get justice. Now, I ask now that if they
That time he went to Berekete, and Berekete was saying he was going to get the DNA one way or the other, like he will force Omowunmi to get the DNA. So that matter got to the judge that Josie went to Berekete, and Berekete was saying he has more power than the judge, and they had to make him apologize for that to Omowunmi, because it was at that point that Omowunmi now said, "You know what, let's go the long stretch. If this thing is going to take 10 years, let's go the 10 years." So he had to apologize then. That's when Omowunmi now decided again that, you know what, yeah, we will do it. Just fulfill these conditions. So all these things he has done, he has said in the past. He feels apologize that because he's apologized to Omowunmi for Berekete issue, that should cover for every other thing he has been saying about Omowunmi and about her child. But then it's not like Omowunmi has made up her mind to say, "You know what, I will sue you for this, I will charge you for this." But the court is saying you cannot take away, you cannot preempt her and take away her rights. Whether she's going to sue you in the future after this result comes out or not, that will be a prerogative. That will be a decision to make. You cannot take it out of her hands. You cannot force her to surrender that right. You don't have that standing to force her to surrender that right to you. And because he himself, he knows what he's been doing. He knows the extent of the damage, reputation damage that he's made. He knows the depth of his own defamation against Omowunmi. That's why he's been afraid that there will be repercussions when the result come out.
That's why he's saying the court should take away that right. And the court has told him no, deal with it when that time comes.
Wow. Good job to that judge. So, Josie, right now, just go and be looking for billions because Omowunmi is coming for you. Liam is coming for you. You must pay. You can't do this and you think it's okay. It's not okay to what you've done to that boy.
So I just thought I should give a submission on this and I have to go now.
Where are you going? Oh, oh,
You want me to come? But I have to go now anyway.
Please come.
No.
Kẹ̀ come kẹ̀. Ah, ó sì
Ha!
Freedom, báwo lẹ ṣe máa ń ṣe báyìí?
Freedom.
Okay, guys.
Ibo lẹ mọ́rọ̀ lọ yìí?
See you later.
Wọ́n ní kọ́kọ́ yín come o.
Okay, see you later.
Kí lọ́ọ̀yà come kẹ̀?
Èèyàn
Lawyer, before you go,
Kí lọ́ọ̀yà bá come sue ni o.
Ó sì ti sùn.
lawyer, lawyer, before you go, lawyer don japa.
Ó sì gbé nǹkan jẹ ni o.
Lágbájá, ìyá kúkú yí ẹ o, lágbájá.
Lawyer don japa. Ah, and I wanted to ask lawyer something.
Ah, come.
Ìyẹn ni gbogbo yín bẹ̀rẹ̀ sí ní ní erection lé lórí. Come kẹ̀, come kẹ̀, come kẹ̀. Ó yá mọ́
Ọwọ́ mi sì ní bẹ́ẹ̀ o.
Freedom. What I was going to ask him is, can you hear me, Freedom?
Yes, hon.
I was going to ask them, so what's going to be in the, I don't know how to even put the question. There's not going to be anything written down on this case. Freedom.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀ yín ni.
Yes, Sorry, Lilibet. Stop away from the phone.
Yeah, I was saying that what's going to be written down on this case?
Ẹ
Like in the books, is it going to be, oh, it was settled out of court or
Yeah, that's what I asked lawyer. He said no precedence. It was settled out of court.
Yeah, no precedent.
The party agreed to settle out of court.
Yeah, as it should be now. As it should be. But the fools are rejoicing that Baba has a right. That's what Paparano is going to come online to say now. Ah, I told you, He has a right.
Ẹ jọ̀ọ́.
Baba has a right. No, he doesn't.
Please.
Yeah,
Please, I beg you all, mo fọlọ́run bẹ̀ gbogbo yín ni. Táwọn bá fẹ́ kí ṣọ̀pọ̀nà pa anybody, tí DNA test bá ti jáde tó jẹ́ Mohbad ló lọ́mọ, Josie must be sued. Èmi ò fẹ́ gbọ́n kankan. Anybody tó bá sọ pé kó má sue Josie, máa fún lépè ni. He must be sued.
Then, uh-uh.
Because irọ́, ẹ má sọ bẹ́ẹ̀ o, because ó affect mental health and so many of us on social media.
Of course, Wumi is coming for him.
Èpè tó ti fi wá ṣẹ́, tó fi wá gbà, we are coming for you. Gbogbo owó GoFundMe tó gbà yẹn, ó máa fi sanwó defamation ni. Ó ní ṣiṣẹ́ irú ẹ̀ mọ́.
Àwọn tó ń tẹ̀lé gan, we are coming for them.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Gbogbo wọn ló máa
We are coming for you all, all. No, no, no mercy, no mercy. Wọn ò tí bí Wùnmí da. Ẹ wo.
It's not just Joseph.
Are suing him.
Visited.
Òun ló lórí wọn.
Minions.
Òun ló lórí wọn. He will be the first person to be sued, first scapegoat. Ọjọ́ wa Naija ni.
Arifa that Arifa that thinks he's free. No, he's not. He only dealt with Elegushi. Wunmi is coming for him.
Even gan ẹ wo, ó máa padà.
Even àwọn tí wọ́n máa ń gbé ọmọ yẹn ṣépè, gbogbo wọn ló máa ló máa lọ
Tó bá ti ṣe tán, Elégùṣì gan máa sue ẹ̀. Elégùṣì náà máa tún sue ẹ̀.
Mo support yín nítorí pé orí
No, but anybody tó bá sọ rubbish, èpè ni máa fi gbé wo, máa gbé pè máa rẹ́ gbogbo wọn ni.
Ó ń sọ ọ̀rọ̀ burúkú sọ́mọ mu ẹ̀, kò lè kọ́ṣọ̀nù ẹ̀. Wàhálà yẹn Wúmi, ibi tó ti máa rí ìbínú mi nìyẹn o. Ibi tó máa ti rí ìbínú mi nìyẹn.
Ẹ má president má tiẹ̀ worry pé kò ní sue yẹn. Wàhálà, gbogbo last kọ́bọ̀ tí mo ní ni mo máa kó lẹ̀, kò ní dáa fún wọn, ó máa sue wọn sẹ̀.
Ibi tó ti máa rí ìbínú mi nìyẹn o.
Wọ́n ṣèrè.
I support all what you want to do, but kò ń ṣe nítorí Jòsí o. Ah, ibi tó máa ti rí ìbínú mi nìyẹn o. Jòsí ò gbọdọ̀ lọ scot free bẹ́ẹ̀ yẹn o.
No.
No. This is not the matter of bàbá ọkọ bàbá ọkọ olórí burúkú kankan tí ò sí ẹ̀rọ tí ò sí ẹ̀rọ ọlá ọjọ́ kan.
He was making busy make allowing that poor child to be bullied. You will smell it, Josie, you will smell it. Sori, orí pé profile mi wọ́n ló sọ̀rọ̀ yìí, you go smell am.
No.
Last kobo you go spend am, you go go court.
Kò ní dáa fún un.
Wàá rí.
Julie MGC, forgiveness is a sin. Lórí ọ̀rọ̀ yìí, it will be a sin. Èpè ni máa gbé anybody ṣẹ́. Last kọ́bọ̀ tí n bá ní máa kólẹ̀, ẹ tí mọ̀ kankan. Ẹ tí mọ̀ nothing. We go show you pepper. Next time, mo ní ṣerú ẹ̀ mọ́.
Yes, we have Her decision and an opinion on this DNA. But Josie have to pay for all his evil action.
Àní jẹ́ kí result jáde sẹ́. They go hear am. Mo máa pe Tọ́lá ní ọ̀rẹ́ ní ìlàlẹ́ yìí. Kò ní wọn ò tí mọ̀ nothing.
No. You have to pay for it. Kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ yẹn. Tó bá lọ bẹ́ẹ̀ yẹn, lòmínà á tún ṣerú ẹ̀. Wá tún mú jẹ. Wọ́n máa bú ọmọ mú ẹ, ọmọ mú ẹ.
Ta ló mọ ibi tó ti ń wí fún sìn because
Tó òun náà bọ́ta, kò sọ̀rọ̀, kò sọ pé ó kẹtàn, ó kẹtàn, ọmọ mú ẹ.
Ó máa mọ̀ ní ó máa mọ̀ sọ pé ń bọ̀ láti ń kẹtọ̀, ó ń sọ fún wọn pé kò sọmọ òun. So Josie ní just get yourself ready o.
You are watching o.
Get yourself ready nsìn.
You are watching.
Get yourself ready dáadáa. Gbà bẹ́ẹ̀, we go do am. Ṣe platform yìí, ah, ẹ wo nǹkan tó bá máa gbà ni. Kò tí mọ̀ kankan. Emotional damage, emotional trauma. Kí ló dé? Ah, ẹ máa gbà wàláì. Ẹ lọ ṣoògùn yín sí, kò lè múru wa. Ṣé gbogbo àtàwọn bíbà yìí, àjẹ́ ní gbogbo wa, kò sẹ́ni tó gùn yín lè mú. Ẹ kàn ń waste time owó, ẹ ń waste owó yín ni. Gbogbo nǹkan tẹ́ ṣe, you see, go hear am. Wàláì, wọ́n kò mi sí ìrì alájà yín tó máa bẹ̀bẹ̀. Ìyá Mohbad gan ò jẹ́ sọ̀rọ̀. Wọn kò hàn bí da. Kò tí mọ ọmọ bó ṣe ń ṣe mí. They go hear am. Tell me, I'm going to call you tonight. Wọ́n ẹ mọ nothing. Ó tiẹ̀ da, mò ń lọ làjà ní January, á bá a dùn dáadáa. Ẹ tí mọ nothing. Ẹ ṣe bẹ̀rẹ̀ ni. Wọn ò lò sí déédéé. Wicked, wicked set of human beings. Jẹ́ kí n tún gbọ́ apọkọjálé lẹ́nu yín.
Be like that, thank God. So the reason why tí a ṣe the lawyer is very good too. So pé kóòtù ẹ bá gbọ́ gbogbo nǹkan tó ń bà yín lẹ́rù, ẹ wọ́n máa manipulate, ẹ gbàgbé ẹ, kò sí manipulation. Then ṣé mú mi, ṣé Jòsí máa lóun fẹ́ rí ọmọ, kò rí Liam, ẹ gbàgbé ẹ, kò sí nǹkan kan tó wà láàrin Jòsí àti Liam mọ́ láti sìn ín lọ. Tí result bá ti jáde, that's the end of the kò bàbá àtọmọ.
Correct.
I have 100% confidence in Liam being Mohbad's son.
Correct.
100%. Mr. Lani, the Lord bless and keep you. Oh, thank you. As àtẹ̀yìn náà. So, ó yá, mo fẹ́ rí kí nìkan. Please, can you give your comment? I want to see how you feel about it. I want to see how you feel. If you feel negatively, it's okay. Tẹ́ bá feel pé everything is not okay with you, no. Just I want to see your comment. I want to see how you feel about it. So don't worry. Gbogbo nǹkan ò lè máa lọ báyìí ní gbogbo ìgbà. I understand. It's not what I'm saying right now. Any láti try láti understand. It's not because of Wunmi now. It's because of this brand. This boy is a brand. It's a brand on his own. Ó ti yé yín. It's a brand on his own. Bí Liam ṣe wà yẹn, olójú ẹni tí ò mọ̀. It's well known everywhere, all over the world. It's well known. So ó ti yé yín. So we are okay with it all. Thank you. Good decision. Thank you. Thank you. Thank you, Shokombi. Thank you, ma. Thank you. You did a good job. Thank you. Stolani, you are blessed. Thank you so much. Thank you. Thank you. Thank you. Thank you. A máa sin Liam délé ibi tó máa ṣe fi ṣèyàwó ni. Ó ti yé yín. So ẹ má worry.
Bẹ́ẹ̀ni o.
I'm happy she's doing the DNA voluntary. Yes, not due to no. Ah, ṣe wà náà mo ẹ wò tó bá yẹ pé a dúró fún kóòtù ní kóòtù ní grant ẹ, but we ó máa long, ah, then fẹ́ kó long. We want it to just ó yé yín. Na team Josie dey feel negative, positive dey positive dey àwa ò ní problem. We have nothing to hide. She got nothing to hide. Nothing, absolutely nothing to hide. But tí for the fact that pé yẹn ò ní nǹkan kan láti hide yẹn, kò ní láti jẹ́ o ò ní láti submit sí bully just like that. But now she's fine. Tẹ̀yìn ẹ̀yin náà ṣáà ti rí sí pé she's fine. Ó ti overcome ẹ̀. Oye yín, tó bá yẹ pé wọ́n ṣì ń bully up to now, she's not gonna do it, and we are going to see what they are going to do. Oye yín, but now tí gbogbo wọn tí wọn bully ẹ̀ mọ́, bully ti tán, wọn ò bully ẹ̀ mọ́, sọ̀rọ̀ ẹ̀ mọ́, ọkàn ẹ̀ ti balẹ̀. Okay, now this is the time. Now take your decision. She took her decision when she wanted to take it, and she did it. She understand? She did it. Nobody took the decision for her. She was called on video call in the court today. The judge rang her. She wasn't in the court. She wasn't in the court. See, you come on TikTok, oh, let's find out. Okay, mo ti gbọ́ mà, mo ti gbọ́ sà. Alhaji, mo ti gbọ́.
She wasn't in the court. The lawyer was in the court, but she was called on live video, on video call. The judge rang her on video call to see láti wo ẹnu ẹ̀, to listen to her saying yes or no, and she said yes. You understand? So I'm really happy today. Inú mi dùn gan, inú mi dùn gan, inú mi dùn gan pé mo dẹ̀ mọ ẹ̀yin tẹ̀ wá bíbá yẹn náà. I just want you to learn one or two things from this. Tí nǹkan bá ṣẹlẹ̀, for the fact pé kíní yìí o, ẹ̀yin lẹ ní, ẹ má jẹ́ kéèyàn kan bully yín kẹ̀dẹ̀ kẹ̀dẹ̀ release ẹ̀. Ẹ jọ, ẹ má máa jẹ́ káwọn èèyàn bully yín láti release nǹkan yín fún wọn. Kí èṣù gbógun, èèyàn gbọ́dọ̀ dúró pé èṣù ò ní gba nǹkan mi lọ́wọ́ mi. Ẹ lè sọ pé nítorí àwọn bully, bí ariwo yẹn ṣe pọ̀ tó lọ́jọ́ sí, bí ariwo yẹn ṣe pọ̀ tó lọ́jọ́ sí, tó bá jẹ́ pé kò strong ni, àbí kò ní irú àwọn èèyàn gidi lọ́dọ̀ ẹ̀, kò ní àwọn bàbá gidi irú Dáwà. Thank you, Dáwà class. Gbogbo yín ni mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo ṣe máa ṣe show mi, máa dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Tèmi federal federal níṣẹ́, gbogbo yín pátápátá ni mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo máa dárúkọ yín lẹ́yìn kọ̀ọ̀kan, bí a kì í lọ kọ orúkọ yín sí pépà ni. Mi ò kí láì kí n dárúkọ èèyàn because àwọn míì wà tí èèyàn ní rántí láti dárúkọ wọn tó dẹ̀ máa wà offended. I don't want, mi ì fẹ́ kí anybody bínú. So gbogbo yín pátápátá, ẹ̀wọ̀n bàbá tó ní, àwọn ìyá tó ní, gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé lọ́jọ́ tèmi she decided to do it. Ó decide láti shock yín, and the result will shock you, all of you too. Gbogbo ẹ̀yin tẹ̀ sọ pé Liam bọ́ tó bá ti wá ṣe tán, tí result bá ti jáde, be ready. Bàbá Mohbad, tó bá ti ṣe DNA, lẹ́ máa sọ kú tó pọ̀ mọ́ yín. Ẹ jọ̀ọ́, ẹ bá torí Ọlọ́run, a fẹ́ mọ ikú tó pa Mohbad, ẹ bá wa gbọ́ síta, ẹ bá wa sọ ikú tó pọ̀ mọ́.
Àbí nǹkan tó promise wa nìyẹn náà.
Ọ̀túnba, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Kí ló ń pè president àwọn ọmọ gáràjì, àbí president àwọn ọmọ ọ̀tá, àbí president àwọn Single, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
President àwọn olóṣó.
Cindy níṣẹ́, gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá.
Aláì ní
Yín dáwà tí ò lè rántí gbogbo orúkọ yín, ó yẹ yín. Ọmọládé lèmi.
Ẹ bá dá bíbẹ̀ yẹn padà sẹ́yìn, ó dà pé mo ké tí sápò ọ̀rẹ́ mi.
Pátápátá la dúpẹ́ lọ, ẹ kú àdúró tì. Àti ẹni tí ó sùn, ẹlòmíì dà syrup, ẹlòmíì dà ságídí àti ìbẹ̀ṣẹ̀ lòmíì
Ọ̀rẹ́ mi, kí lẹ sọ?
Ẹ bá dá padà sẹ́yìn.
Ó bá wa dá appreciation yẹn padà sẹ́yìn díẹ̀, ó dà pé mi náà ò gbọ́ nǹkan tó sọ dáadáa.
Ẹ lè gbọ́, ẹ lè gbọ́ lápòsí.
Life ni o, life ni o.
Àwọn nǹkan míì wà táwọn èèyàn máa ń ìgbà tí ò ní
Life ni o. Àwa ń live ni o, kò tí record, a ṣì wà live.
Àwọn ti skindles àbí kí ló ń pè é, skindo àbí shindles?
Ok, live ni. Ẹ record ẹ̀.
Skindles Gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àti gbogbo àwọn alájòtà, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Gbogbo alájòtà nation, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín náà. Tí nǹkan ò bá ṣe P&P P&P níṣẹ́ àgbàlagbà, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ìsà happiness, gbogbo òòṣà makanaki, gbogbo yín, mi ò lè máa dárúkọ yín. Abẹ́fẹ́, abẹ́fẹ́ ìyàwó èmi àti abẹ́fẹ́ àti jà lórí ọ̀rọ̀ DNA yìí o, àti jà lórí ọ̀rọ̀ DNA yìí o, tó yẹ pé tí bá ti gbọ́ DNA bá orí mi á fọ́. Mo rántí ìgbà tí abẹ́fẹ́ sọ pé no, let her do it, ó di wàhálà. Mo ní láyé láyé, kò ní ṣe DNA yẹn sẹ̀, nítorí gbogbo ìgbà yẹn ò kí ń ṣe right time, àsìkò ló máa ń ṣe nǹkan. Nígbà yẹn, tó bá kó ṣe DNA yẹn gbà yẹn ni wọ́n máa nítorí àwọn pressurize ẹ̀ ni. It's not done. A ní láti máa calm down. Gbogbo yín, ẹ̀yin ìyá abiyamọ, gbogbo yín pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àti alájà Jókòtádé, thank you so much for standing by Wunmi. Thank you so much. Ọmọ tí yín náà kò ní rí alágbèédá. Alájà Jókòtádé, ọmọ tí yín náà kò ní rí wàhálà, kò ní rí alágbèédá. Ẹ má jẹ́ ká ṣẹra wa. Tí mo bá dẹ̀ ṣe Mohbad, bàbá ọkọ tó mú tọ́, tó ń ta irọ́ nítorí owó, Ọlọ́run ní jẹ́ kẹ́ rí irú bàbá ọkọ bẹ́ẹ̀.
Àmín náà yá.
Sisi Dúpẹ́, ẹ kú àìsùn, ẹ kú àìwo. Sisi Dúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ títí yín náà, mo dúpẹ́ gan. Ẹ wọ́n ní grandma ọ̀la, àwa grandma, ẹ̀yin grandma dúmídùmí, ẹ̀yin grandma, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀, gbogbo yín pátápátá. Àti ẹni tí mo dá, Ọ̀túnba, Ọ̀túnba, Ọ̀túnba ìjọ̀gbọ̀n, gbogbo yín náà mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mi ò lè dárúkọ gbogbo yín tán jàre. Ẹ̀yin small but mighty, ẹ dúpẹ́. Ẹ̀yin tẹ́ bá mi gborúkọ, ẹ̀yin small but mighty, ẹ̀yin ìyá.